Somebody shout hallelujah. Everyone in the house this evening, shout hallelujah. Ọlọ́run tó dára sí ẹ, Ọlọ́run tó ṣàánú fún wa. Àánú nìkan ló ń sọ̀rọ̀ lórí ayé wa. Come on, shout hallelujah. Ní wákàtí kan máa sọ nǹkan kan sí Ọlọ́run wa. Èmi pè ní aláàánú mi. Èmi pè ní arúgbó ọjọ́. Èmi pè ní àdàgbà má pàròyè. Elétí gbàròyé. Ọ̀pá kan wò kan yè. Gbẹ̀ngbẹ̀lẹ̀kú nínú àwọn ọ̀run. Ibi ìṣádi mi. Alágbára gíga gíga gíga. Jésù olórí ọ̀fẹ́. Jésù àtọ́bàjáyé. Jésù tó ń ṣohun àrà nínú àánú. Tó bá ṣàánú, wá sọ pé báwo ló ṣe ṣe. Come on, worship God. Worship God. Bàbá olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rẹ̀ Jésù. Bàbá aláàánú ènìyàn. Sára rẹ̀ náà rẹ̀. Mo ní Jésù olùtọ́jú ènìyàn. Àtọ́bàjáyé o. Sára rẹ̀ náà rẹ̀. Hey! Bàbá olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rẹ̀. Mo ní pé aláàánú. Olóore. Onítọ́jú àjùlọ dáńsákì rẹ̀. Mo ní pé aláàánú. Hey! Olóore. Ẹni ọlọ́lá jùlọ dáńsákì rẹ̀. Ọlọ́run agbẹ́bọ̀ pẹ́ wa wá síwájú yín torí pé yín láláàánú. Níbi tẹ́ ẹ ràn wá lọ́wọ́ dé, níbi tá a ti bẹ̀rẹ̀, níbi tẹ́ ẹ bá wa dé. Àánú rẹ̀ ló ń ṣògo lórí ayé wa, kí la jẹ́, kí la mọ̀, kí la jẹ́ mọ́. Ọlọ́run tó gbé wa gẹ̀ǹgẹ̀ lábẹ́ ìyá apá rẹ̀. Aláàánú, olùtọ́jú wa, olùpèsè, olùgbèjà, olùdáǹdè, olùdámọ̀ràn, olùṣeníníre, olùdánilọ́lá, olùgbéniníjà, olùlànà fúnni, Ọlọ́run tó ń ṣàánú wa nígbà gbogbo láìpẹ́ nìkankan sí i. Ó ìwọ láláàánú àlẹ́gàbàṣàtà. Olóore, olùtọ́jú wa, dáńsákì rẹ̀. Ó yá, tẹ dáńsákì sí Ọlọ́run mi. Begin to type dáńsákì, dáńsákì. Ó yá, bá mi gbé fún bá ṣe Ọlọ́run ó ṣe o. Ṣe dáńsákì rẹ̀. A ṣe dáńsákì fún níní ọlá. Aláàánú wa, olùdámọ̀ràn wa. Lord will bless your name. We give you glory. Thank you, Father. I want you to sing that song one more time. Torí pé aláàánú rẹ ni. Aláàánú rẹ ni. Ọba aláàánú. Ayérayé ní Síónì. Ipá nínú ipá, agbára nínú agbára. Ológo mímọ́, ológo àjọbọ. Ọ̀gbọ́nra jìgìdẹ́rù oògùn. Ipa ńlá tí ò ṣe é ká. Ipa ńlá tí ò ṣe é mú. Ayérayé nínú àwọn ọ̀run. Kábíyèsí, ìwọ la wá kí.
Ìwọ la wàá gẹ̀ nínú tó ti ń ṣe láti January títí wọ àkókò yìí. Pariwo sókè, sọ pé aláàánú. Hey! Olóore, olùtọ́jú wa, dáńsákì rẹ̀, ìwọ làlánú o, aláàánú, Olóore, olùtọ́jú wa, Olùtọ́jú wa, dáńsákì rẹ̀.
Aláàánú. Olóore. Olùtọ́jú.
Kò mà sálágbára mọ́ wọn àfiwọ́. Kò mà sálágbára mọ́ o, àfiwọ́. Kò mà sálágbára mọ́ o, àfiwọ́. Kò mà
Sálágbára mọ́ o,
àfiwọ́. Kò mà sálàánú mọ́ o, àfiwọ́. Kábíyèsí, kò mà
Sálágbára mọ́ o, àfiwọ́.
Kò mà sálágbára mọ́.
Kò mà sálágbára mọ́ Àfiwọ́.
Kò mà sálágbára mọ́. Kò mà sálágbára mọ́, bàbá mi o.
Sálágbára mọ́ o, àfiwọ́.
Bá mi sọ wípé kò mà sálánú mọ́ àfiwọ́. Hey! Kò mà sálánú mọ́ àfiwọ́. Sọ pé kò sálánú mọ́, kò mà sálánú mọ́
Àfiwọ́.
Ayérayé bàbá mi àgbà. Kò mà sálágbára mọ́ o, àfiwọ́. Aláàánú gbogbo ayé pátápátá. Ológo tó ń jókòó sórí òkè tó ń ṣòun ńlá. Ọlọ́run tó gún wà lálẹ́dí ọ̀run tó ń ṣeun agbára. Tó bá wù ú, aṣàánú fẹ́ni tó wù ú. Ọlọ́run ó ṣàánú fáwọn tí ó wù láyé. Alágbára o, ọ̀pá kan wò kan yè, kò sẹ́ bá wíjọ́, kò sẹ́ bá wíjọ́, kò sẹ́ bá wíjọ́, kò sẹ́ bá wíjọ́, kò sẹ́ bá wíjọ́. Ìwọ ló ń ṣàánú fún gbogbo ẹ̀dá tó wà lórílẹ̀ alààyè gbogbo. Ìwọ láláàánú mi, aláàánú. Pariwo níbẹ̀ yẹn kí n gbọ́ ẹnu. Olóore, olùtọ́jú wa, dáńsákì rẹ̀. Gbọ́wọ́ méjèèjì sókè, celebrate God. Sọ pé aláàánú. Bá mi gbọ́wọ́ méjèèjì sókè, sọ bẹ́ẹ̀. Olóore, ah, olùtọ́jú mi,
Dáńsákì rẹ̀.
You will sing that song one more time. Think about what God has done in your life. Wo bí tó ti wọ́ ọ̀tẹ̀ yẹn tó ti ṣàánú fún ẹ. Wo bí tó ti wọ́ ọ̀tẹ̀ yẹn tó ti ṣoore kàǹkà yẹn. Wo bí tó ti wọ́ ọ̀tẹ̀ yẹn tó ṣoore tó gbẹnu tán tó ya ọ̀tá lẹ́nu. Come on, come on, celebrate him. Give it to him. Sọ pé Olúwo ṣé. Thank you, Father. We are still going one more time. Thank you, Jesus. Hey, aláàánú. Jésù olóore, olùtọ́jú wa,
Olùtọ́jú wa, dáńsákì rẹ̀.
Hey, aláàánú o,
Aláàánú.
Olóore, olóore, aláàánú gbogbo wa.
Olóore.
Olùtọ́jú wa, àgbẹ̀ ọ̀gá bàbá o.
Olùtọ́jú wa, dáńsákì rẹ̀.
Hey, Aláàánú, kábíyèsí. Ah, Olùtọ́jú wa, Dànsákì rẹ̀. Pariwo aláàánú o bàbá o.
Aláàánú.
Olóore, olóore kábíyèsí bàbá.
Olóore.
Olùtọ́jú tèmi nìkan mo dúpẹ́.
Olùtọ́jú wa, Dànsákì rẹ̀.
Ó yá, ṣe dáńsákì fún bàbá, ṣe dáńsákì fún bàbá, ṣe dáńsákì fún bàbá. It's worthy of our praise this morning. Think about his goodness. Think about his wonder that has been given you. Come on. Aláàánú. Kábíyèsí. Olóore. Ah. Olùtọ́jú wa. Dànsákì rẹ̀. Aláàánú gbogbo ayé.
Aláàánú.
Olóore kábíyèsí bàbá mi.
Olóore.
Olùtọ́jú wa.
Olùtọ́jú wa, Dànsákì rẹ̀.
Aláàánú. Olóore. Olùtọ́jú mi. Dànsákì rẹ̀. Say it one more time. Aláàánú.
Aláàánú.
Olóore, olóore kábíyèsí.
Olóore.
Sọ pé olùtọ́jú tèmi nìkan.
Olùtọ́jú wa, Dànsákì rẹ̀.
Eh. Olùtọ́jú, olùtọ́jú, ìwọ láláàánú.
Aláàánú.
Olóore tó tọ́jú èmi nìkan.
Olóore.
Olùtọ́jú mi, olùtọ́jú mi, olùtọ́jú mi. Ah.
Olùtọ́jú mi, Dànsákì rẹ̀.
One more time. Aláàánú o.
Aláàánú.
Olóore, aláàánú, ayérayé ní Síónì.
Olóore.
Olùtọ́jú mi, bàbá o.
Olùtọ́jú mi, Dànsákì rẹ̀.
Ele. Sọ wípé olùtọ́jú mi, Dànsákì rẹ̀. Sọ bẹ́ẹ̀.
Olùtọ́jú mi, Dànsákì rẹ̀.
Eh. Bí Nàìjíríà ṣe le tó, ó ń tọ́jú rẹ̀, ó ń tọ́jú mi nígbà gbogbo, bàbá ẹ ṣé.
Olùtọ́jú mi, Dànsákì rẹ̀.
Eh. Òríkú ọmọ, òríkú ọkọ, ìyà ò jẹ ọ́ láyé táwa yìí. Olùtọ́jú mi, Dànsákì. Olùtọ́jú mi.
Olùtọ́jú mi, Dànsákì rẹ̀.
Olùtọ́jú mi. Olùgbèjà, olùlànà, olùtọ́jú gbogbo ẹ̀dá láyé. Sọ bẹ́ẹ̀.
Olùtọ́jú mi, Dànsákì rẹ̀.
Eh. Olùtọ́jú mi, olùtọ́jú mi. Eh.
Dànsákì.
Pariwo sókè, sọ pé
Olùtọ́jú mi, Dànsákì
Dànsákì rẹ̀. Ó yá, ṣe dáńsákì fún olùtọ́jú wa yẹn. Ṣe dáńsákì fún aláàánú yẹn. Thank you, Father. Ah, lẹ́yìn Jésù kò sẹ́nìkan. Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan. Alágbára mo mọ orúkọ rẹ̀. Lẹ́yìn rẹ̀ kò sí sọ́nà.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Ọba.
Sìn.
Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn.
Aláàánú mi ní gbogbo ọjọ́ ò ṣe.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Bàbá.
Alágbára mo mọ orúkọ rẹ̀.
Are you dancing at all? Gbọ́nà lẹ́yìn Jésù kò sẹ́nìkan. Ọba mímọ́ mímọ́ lọ́ba tí mò ń sìn. Lẹ́yìn Jésù kò sẹ́nìkan mọ́. Bàbá alágbára mo mọ orúkọ rẹ̀. Lẹ́yìn rẹ̀ kò mọ̀ sí láyé o.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Aláàánú tó ń ṣàánú gbogbo ẹ̀dá láyé.
Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn.
Ọba tó mú gbogbo àgbáyé kó jẹ́ àánú.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Ó bàbá mímọ́.
Alágbára mo mọ orúkọ rẹ̀.
Listen. Ọ̀rẹ́ ayé kí ló jẹ́ mọ́ o? Ohun ẹ̀sọ́ òmùlẹ̀ mọ́fọ́ ni. Ṣùgbọ́n Jésù ládúró tì ní lọ́jọ́ ìṣòro. Nígbà tó rò pé àánú ti tán, alágbára mo mọ orúkọ rẹ̀. Gbọ́ mi náà. Kí ló tó dá ọlọ́kàn rú o? Ó kò má ṣòro fẹ́lẹ́dùmarè. Come on. Ṣáàtì nígbàgbọ́, ó ń gbàdúrà ọ̀rẹ́ o. Ọ̀rẹ́ mi gbọ́nà, ọ̀rọ̀ rẹ̀ á dayọ̀ wá hallelujah. Come on. Lẹ́yìn Jésù kò má sí.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Aláàánú mi.
Ọba mímọ́ lọ́ba tí mò ń
Ọba mímọ́ mímọ́, ọba mímọ́ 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 mímọ́.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Hey, bàbá o.
Alágbára mo mọ orúkọ rẹ̀.
Are you dancing wherever you are? Come on. Give it to him. He's worthy of our praise right now. Yes, so. Lẹ́yìn rẹ̀ kò mà sí láyé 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 láyé. Ọba láàánú tó ń ṣàánú mi. Mo ní lẹ́yìn rẹ̀ kò mà sẹ́nìkan mọ́. Alágbára mo mọ orúkọ rẹ̀.
Lẹ́yìn Jésù.
Àánú tó ń ṣàánú rẹ̀. Ó gbé lọ látòrí àkìtàn jókòó pẹ̀lú ọmọ aládé. Aláàánú tó ṣàánú fẹ́sà lọ́jọ́ wọn ni. Ó sì wá síbẹ̀ kò kú òye. Lẹ́yìn rẹ̀ kò mà sí.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Ọba mímọ́.
Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn.
Lẹ́yìn rẹ̀ kò mà sí o.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀.
Ó yá bá mi sọ wípé bàbá olùtọ́jú ènìyàn. Aha. Sára rẹ̀ náà rẹ̀. Bàbá olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rẹ̀. Bá mi ṣe dáńsákì fún bàbá mímọ́. Bàbá
Olùtọ́jú ènìyàn.
Sára rẹ̀.
Sára rẹ̀ náà rẹ̀.
Olùtọ́jú mi láyé.
Jésù olùtọ́jú ènìyàn. Sára rẹ̀ náà rẹ̀.
Bàbá aláàánú ènìyàn.
Lórí ayé ẹ. Má wo wípé báwo mo ṣe dúdú táwọn kan pupa. Àánú Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn kan wà láyé ìsìn tó jẹ́ wípé they are just doing all sort of things tọ́lọ́run ò dá mọ́ wọn. Ẹ́ ṣùgbọ́n Ọlọ́run dá ọ. Tí wọ́n bá ṣe náà, àìsàn ló máa gbẹ̀yìn rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run dá ẹ dá, ó ṣe ẹ́ lóore. Aha. Kí màmá iṣẹ́ torí mo dára o, tàbí mo mọ àdúrà gbà o.
Àánú.
Oh.
Àánú.
Oh.
Àánú. Ni mo rí gbà.
Kí màmá iṣẹ́ torí mo tóbi mo bẹ̀rẹ̀ tàbí mo tírín torí mo màdúrà. Oh.
Àánú.
Lelelele.
Àánú. Àánú. Ni mo rí gbà.
Yes. I want you to sing this one. Ọlọ́run tó jọ ẹ́ lójú níbi tó wà yẹn. Come on, shout hallelujah to him. Type hallelujah to that place. Oh yeah, begin to type hallelujah there. Type hallelujah. Sọ fún wípé. Sọ pé ó ń jọ mí lójú. Type it there. Sọ pé ó ń jọ mí lójú. Sọ pé ó ń jọ mí lójú. Are you ready? Are you ready?
Oh yes.
Sọ wípé ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú. Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú. Oh! Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú. Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú. Ó sòrè à,
Ó gbẹ̀nu tán, ó jọ mí lójú.
Ó yá.
Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú.
Oh!
Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú.
Ah!
Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú.
Ó jọ mí lójú.
Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú. Ó sòrè à, ó gbẹ̀nu tán, ó jọ mí lójú.
Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú. Ó jọ mí lójú, ó dáàbò bò mí. Ó jọ ẹ́ lójú, ó fún ọ lọ́mọ. Ọmọ tó bí, ó fi jọ ọ́ lójú. Ẹ̀jẹ̀ lásán, omi lásán, ó dọ̀ ẹ̀jẹ̀ o. Ó jọ ẹ́ lójú rẹpẹtẹ. Bọ́lọ́run ṣe ń jọ mí lójú. Ẹ̀rí bọ́lọ́run ṣe ń jọ mí lójú. Ó sọ̀rọ̀
Ó gbẹ̀nu tán, ó jọ mí lójú.
lélẹ́lẹ́lẹ́lẹ́.
Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú.
Hey.
Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú.
Come on, sing to the Lord.
Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú.
Hey.
Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú.
Sọ pé
Ó sòrè à, ó gbẹ̀nu tán, ó jọ mí lójú.
Yes. Ó jọ ẹ́ lójú o ló fi wà láàyè. Are you there? Sọ fún un kó jọ mí lójú.
Ó jọ mí lójú.
Ó jọ ẹ́ lójú o lọ́mọ òkú mọ́ ọ lọ́wọ́. Sọ pé ó jọ mí lójú náà.
Ó jọ mí lójú.
Ó jọ ẹ́ lójú o nípa ọ̀tá ọ̀tá ọ. Ó jọ ẹ́ lójú o ló fi wà láàrin ẹbí, láàrin alààyè lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Àánú tó ń ṣiṣẹ́ lórí ayé rẹ kò sí kúrò. That is why you are among the living soul. Sọ fún náà kó jọ mí lójú náà.
Ó jọ mí lójú.
Ah. Ó jọ ẹ́ lójú ló fi gbé ọ látàwọn àárín àpìtàn tó fi ga.
Tó wà láyé. Ó ń jọ ẹ́ lójú o, ní ò jẹ́ kó fi ẹran ara rẹ̀ dè ọ́. Ó ń jọ ẹ́ lójú, ní ò jẹ́ kí ipa ayé kankan kan ọ́. Aláàánú ló ń sọ̀rọ̀. Are you ready to sing it one more time? Sọ pé ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú. Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú. Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú. Kẹ́hìndé Òjò. Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú. Hey! Ó ṣòro.
Ó gbẹ̀dùn tá ó jọ mí lójú.
Ẹ̀rí o.
Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú.
Ó jọ mí lójú.
Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú.
Ó jọ mí lójú rẹpẹtẹ.
Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú.
Ó jọ mí lójú kò sóhun kankan mọ́.
Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú.
Sọ pé
ó ṣòro à. Ó gbẹ̀dùn tán ó jọ mí lójú.
Hey! Gbọ́nà ọmọ tó bí yẹn, ọkọ tó bí yẹn, ìdààmú kò wálé rẹ, ó wà nílé ìwòsàn kan máa gbé ọ kiri. Àwọn míì wà from one hospital to another, they will be carried them from one place to another. Àánú tó fi jẹ́ kó wò mí lọ́wọ́ yìí, tó jẹ́ kí ìdààmú kankan kó ṣẹlẹ̀ sí ẹ, àánú ni, ó jọ ẹ́ lójú ni. Àánú ló fi jọ ẹ́ lójú, bóyá ò ríro bẹ́ẹ̀. But his goodness and his mercy, Bible says, is endureth forever. Àánú nìkan ni. Máa ro tó ti ṣe lórí ayé rẹ. Give it to him. He deserves all the glory. He deserves all the honor. Hey, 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 hey. Ah, ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú. Ẹ̀rí bọ́lọ́. Ah. Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú. Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí lójú. Ó ṣoore à. Ó bẹ̀rù tán ó jọ mí lójú. Ẹ̀rí náà.
Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí
Ó jọ mí lójú. Ó jọ mí lójú.
Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí
Ó jọ mí lójú, that is why.
Ẹ̀rí bọ́lọ́run ṣe
Ó jọ mí lójú. Ó jọ mí lójú.
Ẹ̀rí bọ́lọ́run ṣe jọ mí Ó ṣoore à.
Sọ wípé
Ó tẹnu tán ó jọ mí lójú.
Are you ready to sing this one again? Pariwo níbi tó wà, sọ pé aláàánú, olóore, olùtọ́jú mi, dáńsàkì rẹ̀. Pariwo aláàánú,
Aláàánú.
Olóore,
Olóore.
Olùtọ́jú mi,
Olùtọ́jú mi.
Dáńsàkì rẹ̀. Aláàánú, olóore, olóore bàbá.
Aláàánú. Olóore.
Olùtọ́jú tèmi nìkan, olùtọ́jú
Olùtọ́jú mi. Dáńtọ́jú rẹ̀.
Ó, pariwo níbi tó wà, sọ pé aláàánú.
Olùtọ́jú mi, dáńsákì rẹ̀. Ó yá, pè fún Jésù.
Aláàánú.
Ó yá, máa ṣe báyìí, dáńsákì.
Olóore.
Olóore, olóore o.
Olùtọ́jú mi.
Olùtọ́jú mi.
Dáńsákì rẹ̀.
Aláàánú.
Aláàánú.
Olóore.
Olóore.
Tọ́jú wa.
Olùtọ́jú mi. Dáńsákì rẹ̀.
Aláàánú bàbá.
Aláàánú.
Olóore bàbá mi.
Olóore.
Olùtọ́jú tèmi nìkan.
Olùtọ́jú mi.
Mi ò mọ̀ nípa tiẹ̀.
Dáńsákì rẹ̀.
Ó yá, sọ pé dáńsákì rẹ̀, Jésù sákì rẹ̀. Ó sọ wípé dáńsákì rẹ̀ bàbá, dáńsákì rẹ̀. Olùgbèjà, olùgbèjà, olùgbèjà o. Aláàánú mi, aláàánú rẹ̀ láyé. Ọba tó ṣàánú fún Ẹ́sítà, ọmọ ẹrú lásán, ó fi dá iyaba, kò má lérò rẹ̀ láyé. Gbogbo ibi tó lérò nǹkan rere sí, àánú Ọlọ́run á fọ̀hún láyé rẹ̀. Sọ pa mi, come on, type amen. Say amen.
Amen.
Sọ wípé aláàánú, olóore, olùtọ́jú mi.
Dáńsákì rẹ̀.
Ṣe báyìí, aláàánú mi, olóore,
Aláàánú. Olóore.
olùtọ́jú mi.
Olùtọ́jú mi. Dáńsákì rẹ̀.
Dance wherever you are. Aha. Ó yá, pariwo níbẹ̀ yẹn tó wà. Oh! Ọwọ́ Olúwa fẹ́ gbé ọkà àwọn aláàánú báyìí. Ọwọ́ Olúwa yẹn ó fẹ́ gbé ọ láti inú erùpẹ̀ wá. Ó fẹ́ lọ gbé ọkà àwọn aláàánú. Sọ wípé Olúwa ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún mi.
Jẹ́ kí n ka àwọn olóore mi.
Àwọn olóore.
Are you ready?
Oh yes.
Sọ pé ah, ọwọ́ Olúwa ń bẹ lórí ayé mi o. Ó ń gbé mi fòfòfòfò, ó ń gbé mi sáré. Ọwọ́ Olúwa ń bẹ lórí ayé mi o. Ó ń gbé mi fòfòfòfò, Eh,
Ó ń gbé mi sáré. Ọwọ́ Olúwa bẹ lórí ayé mi o.
Ó ń gbé mi fò fòfòfòfò, Eh, ọwọ́ Olúwa ń bẹ Come on.
Ó ń gbé mi fò. Ó ń gbé mi sáré. lórí ayé mi o. Ó ń gbé mi fò. Ó ń gbé mi sáré. Ọwọ́ Olúwa bẹ lórí ayé mi o.
Ó ń gbé Ah, ó ń gbé mi sáré.
Ó ń gbé mi fò.
Ọwọ́ Olúwa bẹ lórí ayé mi o. Ó ń gbé mi fò.
Ó ń gbé mi sáré.
Hey! You will live wherever you are. Jẹ́ kó wọ Olúwa yẹn kó mú ẹ lọ́kọ̀ olóore lọ. Ọwọ́ yẹn sọ wípé ọwọ́ Olúwa gbé mi fò. Sọ pé ọwọ́ Olúwa gbé mi fò.
Ọwọ́ Olúwa gbé mi fò.
Lọ bá lóore mi.
Lọ́wọ́ olóore mi.
Are you ready?
Oh yes.
Dance to the Lord. Wá pariwo níbi tó wà, sọ pé ó ń gbé mi fòfòfòfò, ó ń gbé mi sáré.
Ó ń gbé mi fò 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 fò. Ó ń gbé mi sáré.
Hey!
Ó ń gbé mi fò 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 fò. Ó ń gbé mi sáré.
Hey!
Ó ń gbé mi fò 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 fò. Ó ń gbé mi sáré. Ó ń gbé mi fò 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 fò. Ó ń gbé mi sáré.
Oh!
Ó ń gbé mi fò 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 fò. Ó ń gbé mi Ó ń gbé mi fò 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 Ó ń gbé mi sáré.
Ó gbé mi fò. Lọ bá wọn láàánú.
Ó ń gbé mi fò fò
Ó lọ bá wọn lóore.
Ó ń gbé mi fò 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 fò. Ó ń gbé mi sáré.
Sọ̀nà mi.
Ó ń gbé mi fò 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 fò. Ó ń gbé mi sáré.
Lọ bá wọn tó mọ yanjú nǹkan tó kù láyé mi.
Ó ń gbé mi sáré.
Hey! Ó ń gbé mi fò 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 fò.
Ó ń gbé mi sáré.
Ah, ọwọ́ Olúwa
Olúwa bẹ lórí ayé mi o.
Ó ń gbé mi fò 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 fò.
Ó ń gbé mi sáré.
Hey, ọwọ́ Olúwa bẹ lórí ayé Láyé mi. Ah! Mo rí o, mo rí o, bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí. Ó ṣé olóore, bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí. Ah! Ẹ ṣé o, ó yá pariwo níbẹ̀ tó wà. Mo rọ́wọ́ rẹ̀, mo rí o, mo rí o, mo rí iṣẹ́ rẹ̀ láyé mi. Mo rí o, mo rí o. Sọ wípé bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí. Ó ṣé olóore, bí mo tilẹ̀ kéré,
ó fàánú gbà mí.
Ó ṣé o, olóore. Ṣó rọ́wọ́ Olúwa ń bẹ̀ yẹn? Tó bá rọ́wọ́ Olúwa, sọ wípé mo rọ́wọ́ rẹ̀.
Rọ́wọ́ rẹ̀, Jésù.
Are you dancing at all? Come on, come on, come on, come on, dance. Mo rọ́wọ́ rẹ̀ láyé mi, mo rí o, ah, mo rí. Mo rọ́wọ́ rẹ̀ níbi tí mo wà yẹn. Ah, mo rí o, mo rí o, bí mo
Bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí.
Ah, ẹ ṣé olóore, bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí. Ah, ẹ ṣé olóore, mo rọ́wọ́ rẹ̀, mo rọ́wọ́ rẹ̀ láyé mi o. Mo rí, mo rí, mo rí, mo rí, mo rí. Ah, mo rí o.
Orí o, bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí.
Ẹ ṣé
Olóore, bí mo tilẹ̀ kéré, ó fàánú gbà mí. Ẹ ṣé olóore.
Ó yá, sọ wípé àánú máa ló ń sọ̀rọ̀, bàbá agbára mi mà kọ́ o, ìwọ.
Àánú máa ló ń sọ̀rọ̀, bàbá agbára mi mà kọ́ o, ìwọ ni.
Àánú máa ló ń sọ̀rọ̀, bàbá agbára mi mà kọ́ o, ìwọ ni.
Àánú máa ló ń sọ̀rọ̀.
Àánú ló ń sọ̀rọ̀ láyé mi o. Àánú máa ló ń sọ̀rọ̀, bàbá agbára mi ò lè ṣe nǹkan kan.
Àánú máa ló ń sọ̀rọ̀.
Agbára mi ò lè lànà àánú. Agbára mi ò lè lànà àánú, àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá agbára mi.
Àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá agbára mi mà kọ́ o, ìwọ ni.
Mo ní àánú máa ló ń sọ̀rọ̀. Ó ń sọ̀rọ̀ lórí ilé mi, ó ń sọ̀rọ̀ lórí ọmọ, ó ń sọ̀rọ̀ lórí iṣẹ́ mi, ó ń sọ̀rọ̀ lórí ilé mi, ó ń sọ̀rọ̀ níbi iṣẹ́ mi, ó ń sọ̀rọ̀ níbi tí mo bá dé sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ nínú ilé mi, ó ń sọ̀rọ̀ nínú ilé mi, ó ń sọ̀rọ̀ níbi iṣẹ́ mi, ó ń sọ̀rọ̀ níbi ilé mi, ó ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ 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 ah, ó ń sọ̀rọ̀ ó ń sọ̀rọ̀ Ó yá, pariwo, àánú máa ló ń sọ̀rọ̀.
Lórí iṣẹ́ mi, nínú ilé mi, lórí iṣẹ́ mi, nínú ilé mi, lórí iṣẹ́ mi, nínú ilé mi, lórí iṣẹ́ mi.
Bàbá agbára Ìwọ ni.
mi mà kọ́ o. Àánú máa ló ń sọ̀rọ̀.
Ìwọ, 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 ìwọ ló ń sọ̀rọ̀ láyé mi o. Mo ní àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá agbára mi kì í ṣe mímọ̀ ṣe mi láyé. Àánú máa ló ń sọ̀rọ̀.
Agbára mi mà kọ́ o, ìwọ ni.
Àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá agbára mi mà kọ́ o. Ìwọ.
Àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá agbára mi mà kọ́ o, ìwọ ni.
Níbi tó wà, shout hallelujah.
Hallelujah.
Ó yá, pariwo sókè, sọ pé, Father, to you Lord be all the glory.
Be all the honor.
Oh,
Be all the praise and Adoration forevermore.
Father, to you, Daddy, oh,
Be all the glory,
be all the glory.
be all the honor, be all the voice and adoration forevermore.
Lelelele. Are you dancing at all? Come on. Ah. Ó yá, pariwo sókè. Father, to you, Lord.
Be all the glory, be all the honor, be all the power and adoration forevermore.
Hey. Be all the honor. Are you dancing? Ó yá pẹ̀lẹ́, ó yá pẹ̀lẹ́, sọ pé mélòó ni ó kà nínú oore rẹ bàbá mi o. Ẹ̀yin ni Olúwa, Ọlọ́run kò fàyè.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, Bàbá wa.
Mélòó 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 ni wọ́n lè kà. Oore rírí, oore àìrí, oore pọ́pọ́ mi lé lójoojúmọ́. Ó dábò rẹ́bọ̀ mi, kò jẹ́ kí n báyé ká wa. Ó fún wa lóúnjẹ, ó fún wa lómi, ó dáṣọ wọ ẹ́, ìdààmú ayé kò máa ká ọ rí. Sórí ojú oorun ni kò sọ o, tó ń bá ọṣẹ́ lójoojúmọ́. Hey, come on. Gbé gbogbo ara rẹ fún adániwáyé. Gbé gbogbo ara rẹ, gbé bọ́dì náà. Aha, aha, eh, aha, aha, aha. Are you ready? Sọ pé mélòó ni ó kà nínú oore rẹ bàbá mi? Ẹ̀yin ni Olúwa, ọba àwọn ọba.
Ẹ̀yin ni Olúwa, Ẹ̀yin ni Olúwa, ọba wa.
Ọlọ́run ayérayé o. Mélòó ni ó kà nínú oore rẹ Jésù mi o? Ẹni ní Olúwa, Ọlọ́run aláàánú.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Wọ́n ní mélòó ni ó kà bàbá bàbá lànà? Ìwọ lolúwa, ọba àwọn ọba.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ọba wa.
Ó yá, bá mi sọ. Sórí oore rẹ̀ níbi tó wà yẹn. Sórí iṣẹ́ ìyanu rẹ̀. Ẹ́ tó bá rí, shout glory. Kó kankan type glory yẹn síbẹ̀. Type glory yẹn síbẹ̀. If you have joy, shout hallelujah.
Hallelujah.
Tó bá ràánú rẹ̀, shout glory.
Glory.
Ó yá, dance. Thank you, Jesus. Aha. Ah. Hallelujah.
Amen.
Are you dancing? Sọ wípé ah, Ọlọ́run bàbá lọ́lá. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ṣọ́ra àánú Ọlọ́run bàbá jíde. Èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Pariwo sókè.
Ọlọ́run 1930.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu.
Ah,
Èmi táyé mi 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 tọ́lọ́run ò jẹ́ owó. Ó yá ìjó fún bàbá.
Sọ wípé ọ̀rọ̀ rẹ̀ wípé wá ṣe mí. Ṣùgbọ́n wọn ò lè rí mi gbèsè. Ah, ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á gbógun.
Lè dúró níwájú rẹ̀. Ọlọ́run o.
Ọlọ́run.
Ẹ ṣe tóbi.
Ẹ ti tóbi tó.
Ẹ ṣe tóbi tó. Ẹ ṣe tóbi tó.
Ẹ tóbi.
Ẹ tóbi. Ẹ tóbi.
Olúwa.
Ah, òkè ńlá ńlá o.
Òkè
Òkè wẹ́wẹ́.
Òkè wẹ́wẹ́.
Ìjì líle lelelele. Ẹ kò lè dúró níwájú rẹ̀. Ẹ, Ọlọ́run, Ọlọ́run, bẹ́ ṣe tóbi tó.
Ẹ tóbi.
Bọ́lá, a ò rí rí. Ó,
A ò gbọ́ rí.
Irú yín ò sí o. Àkàwé yìí sàn wọ́n. Ẹ̀gá fíò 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 fíò. Gíga yín hàn kò láfiwé. Listen, a ò rí rí ná, èmi ò má ra lánàá rí. Mi ò gbọ́ rí o, iṣẹ́ àgbàyanu tó ti ń ṣe. Ah, ó ga ju òkè lọ, jayé lọ ju gbogbo ilẹ̀ bàbá mi. Ó gíga yín hàn kò lákàwé. Òkè ńlá o,
Òkè ńlá ńlá.
òkè wẹ́wẹ́, ìjì líle lelelele. Kò lè dúró níwájú rẹ̀ o, Ọlọ́run. Ẹ ti tóbi tó lelelele.
Ẹ tóbi.
Olúwa. Gbọ́dọ̀ ìjì kánsà, ìjì àìsàn tó ń jà ọ́, ìjì pé wọ́n dọ́mọ rẹ dúró lọ́sípítù, kò sówó tó máa san. Àwọn òkè tó dúró dè ọ́ láti ilé bàbá rẹ wá. Òkè tí òjò rọ̀nà lọ síbi iṣẹ́ rere. Òkè tó dúró tì ọ́ tó sọ wípé ìwọ nìkan ló ní ṣe rere lẹ́bí rẹ láàyè. Òkè tó dúró gbangba gbangba, tó dúró jàǹdàjàǹdà, tó sọ pé òní rọ́nà kọjá. Písà yẹn wọ́n sọ pé òun mà ní gbà á. Lórúkọ Jésù, bó ṣe ń wò mí yẹn, gbogbo òkè tó dúró níwájú rẹ, Jésù á sọ wọ́n di pẹ̀tẹ́lẹ̀.
Amen.
Lórúkọ Jésù ọba. Are you ready to shout now? Tó bá ti ń porúkọ Jésù, sáà máa kọ gbogbo òkè yẹn, máa sọ fún pé kó máa jáde láyé rẹ. Are you ready?
Yes.
Sọ wípé òkè ńlá ńlá o, òkè wẹ́wẹ́, ìjì líle o, kò lè dúró níwájú rẹ̀. Pariwo mọ́, sọ wípé Ọlọ́run ẹ ti tó.
Ẹ ti tóbi.
Ọlọ́run máa tó òkè yẹn lọ. Ó,
Ẹ tóbi.
ẹ tóbi.
Olúwa.
Òkè ńlá ńlá o.
Òkè ńlá, òkè wẹ́wẹ́.
Òkè wẹ́wẹ́.
Ìjì líle kò lè dúró níwájú rẹ̀.
Ọlọ́run tí tóbi tó, tí tóbi tó bàbá.
Ọlọ́run.
Ẹ tóbi, ẹ
Ẹ tóbi. Olúwa.
Ṣùgbọ́n lẹ́yìn bẹ́ẹ̀ ṣe tóbi tó lánú rẹ̀ ó tóbi. Láìpẹ́ síbẹ̀, Olúwa tóbi, Olúwa tóbi, Olúwa tóbi. Aha. Bẹ́ẹ̀ ṣe dára tó nífẹ̀ẹ́ rẹ̀ ó tóbi. Ṣe báyìí. Ẹ tóbi tìfẹ́tìfẹ́, onímájẹ̀mú tí kì í yẹ̀. Àárọ̀ ńlá tó gbọ́ jíjẹ mímu ayé gbogbo aláìlètàn. Ọgbọ́n tó borí ayé gbogbo. Olúwa.
Olúwa ẹ tóbi. Ẹ tóbi o. Ẹ tóbi.
Ẹ tóbi jùlọ.
Olúwa ẹ tóbi. Ẹ tóbi o. Ẹ tóbi.
Ó ti ṣòro ńlá fún ọ. Ó tóbi, ó tóbi, ó tóbi, ó ń ṣàánú fún ẹ lórílẹ̀-èdè àgbáyé.
Sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o. Ẹ tóbi. Olúwa.
Ó yá, ṣe bá sọ wípé báwo lọlọ́run rẹ̀ ṣe pọ̀ tó.
Ó tóbi gan o. Ee, ó tóbi gan
Fẹ̀ tó.
Ó tóbi gan o. Ó tóbi gan o.
Yes. Mo fẹ́ kó kọrin. Kọ́dún yìí, kóṣù yìí kó tó parí. Ọlọ́run máa gbé ọ lọ. Ṣe Ọlọ́run máa gbé ọ sọ́wọ́ aláàánú kan tí ó nu omijé rẹ nù, tí ó gbọ̀n ìyànú láyé rẹ. Aláàánú tó kàn fún ẹ, Ọlọ́run pèlè ọ lọ́wọ́ lórúkọ Jésù. Are you ready? Are you ready?
Yes.
Are you ready?
Yes.
You are ready?
Yes.
Yes. Ọlọ́run gbé mi sọ́wọ́ ẹnìkan tí ó ná mi jẹ́ mi nù. Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú tí ó máa yan ọmọ mi sẹ́. Listen, Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú tí ó ná mi jẹ́ mi nù. Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú tí ó máa yan ọmọ mi ṣẹ. Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú tí ó ná mi jẹ́ mi nù. Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú tí ó máa yan. Ó yá, pariwo sọ, Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú. Hey! Tí ó ná mi jẹ́ mi nù.
Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú tí ó máa yan ọmọ mi ṣẹ.
Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú tí ó ná mi jẹ́ mi nù. Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú tí ó máa yan ọmọ mi ṣẹ. Pariwo sọ.
Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú.
Tí ó ná mi jẹ́ mi nù. Tí ó ná mi jẹ́ mi nù.
Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú.
Ọlọ́run gbé sá sọ́wọ́ aláàánú. Ọmọ ilẹ̀ lásán. Ó wá mú jọba gbogbo àgbáyé. Ọlọ́run bàbá mímọ́. Ọlọ́run bàbá lọ́lá. Ọlọ́run Adébóyè ń ṣohun ńlá. Alànà lórí ayé rẹ̀, àgbẹ̀ sọ́wọ́ aláàánú tó kàn láti ṣohun tó kàn fún ọ. Lórúkọ Jésù.
Amen.
Ó yá, lọ gba aláàánú tó kàn.
Amen.
Ah, aláàánú tó kàn ní ọ̀rọ̀ ayé, ó yá, lọ gbà á. Kí Jésù kó pèsè fún ẹ. Are you ready to sing it?
Oh yes.
As we are celebrating God. Come on, sọ wípé Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú tí ó ná mi jẹ́ mi. Ẹ́, Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú. Ẹ́, tí ó bá yan mọ́. Pariwo sókè.
Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú.
Tí ó ná mi jẹ́ mi.
Tí ó ná mi jẹ́ mi nù.
Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú. Ẹ́,
Tí ó máa yan ọmọ mi ṣẹ.
pariwo sọ, Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú. Ẹ́, tí ó ná mi jẹ́ mi nù.
Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú.
Ẹ́,
Tí ó máa yan ọmọ mi ṣẹ.
pariwo sókè sọ́wọ́.
Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú.
Tí ó ná mi jẹ́
Tí ó ná mi jẹ́ mi nù.
Ẹ́,
Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú.
Pariwo sókè níbẹ̀ yẹn.
Tí ó máa yan ọmọ mi ṣẹ.
Ẹ́, Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú. Ẹ́,
Tí ó ná mi jẹ́ mi nù. Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú.
Ẹ́, aláàánú tó kàn láyé mi.
Tí ó máa yan ọmọ mi ṣẹ. Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú.
Ẹ́, aláàánú tí ó mọ tó kàn láyé mi.
Tí ó ná mi jẹ́ mi Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú.
Tí ó ná mi jẹ́ mi nù. Ẹ́, ó yá, ohun tó kàn láyé rẹ̀.
Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú.
Ẹ́, tí ó ná mi jẹ́ mi nù.
Ọlọ́run gbé mi sọ́wọ́ aláàánú.
Ẹ́, tí ó
Tí ó máa yan ọmọ mi ṣẹ.
Wá wo, sọlọ́run bá ti gbé ẹ lọ́wọ́ aláàánú. Ohun tí wàá máa kọ lélẹ̀. Are you ready?
Yes.
Are you ready? Oh yeah.
Ó yá sọ wípé ẹ báwo rẹ tí Jésù mi ṣe fún mi. Aha. Ẹ wà wọ́ rẹ tí Jésù mi ṣe o. Wá wo rẹ tí Jésù mi ṣe. Tó bá ṣe wọ́n ni, wá gbowó lọ́wọ́ mi. Ó yá ẹ wá ẹ wá.
Wá wo re tí Jésù mi ṣe.
Wá kọ́ dẹ̀.
Wá wo re tí Jésù mi ṣe.
Ntọ́kàn lọ́rọ̀ rẹ nìyẹn.
Wá wo re tí Jésù mi ṣe.
Ah,
Tó bá ṣe wọ́n ni, wá gbowó lọ́wọ́ mi.
Ẹ wá wo rẹ, wá wo rẹ. Aráyé wá wo re tí Jésù ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ti wá láàánú kan, ó ti jẹ́ kó wá orí. Aláàánú kan tó kù, ọ̀rọ̀ ẹlẹ́yẹ, ó ti jẹ́ kó wá orí. Aláàánú kan tí ó tọmọ rẹ fún ọ, ó ti jẹ́ kó wá orí. Ọkọ tó nílò yẹn, ó ti jẹ́ kó wá orí. Iṣẹ́ tó nílò yẹn, ó ti jẹ́ kó wá orí. Ilé tó fẹ́ kọ́ tí ò tí ì parí, wàá kọ́ láyọ̀ àtàlàáfíà. Ohun tó wá máa sọ ni wípé báwo rẹ tí Jésù mi ṣe fún mi. Wà wo rẹ tí Jésù mi ṣe o. Wá wo rẹ, wá wo rẹ tó bá ṣe wọ ni wàá gbowó lọ́wọ́ mi. Ó yá ẹ̀yà
Wá wo re tí Jésù mi ṣe.
Lélelele.
Wá wo re tí Jésù mi ṣe. Wá wo re tí Jésù mi ṣe. Tó bá ṣe wọ́n ni, wá gbowó lọ́wọ́ mi.
Yes. Sọmọ pé n tó ń lọ lórí social media now ó ní pé ẹ. Ikú ọmọ ló sọ pọ́kù. Àwọn kan wọ́n ń sìnkú ọmọ, wọ́n ń sìnkú ọkọ. Sọpórí mi kọ lórúkọ Jésù. Sọpórí mi kọ lórúkọ Jésù. Ó yá taka òṣì yẹn dànù. Taka ikú dànù. Taka wàhálà dànù. Ìdààmú, ìwàhálà, àìtọ́jọ́, àìráàyè, àlejẹun ọmọ. Ó yá tábà, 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 tá sílẹ̀, tá sílẹ̀ yẹn. Ó yá sọ pé ikú ọmọ yẹn ó ti yẹ, mi ò fẹ́ kú ọmọ mọ́, ó ti yẹ. Are you singing? Ikú ọmọ yẹn lórí mi, ó ti yẹ. Mi ò fẹ́ kú ọmọ mọ́, ó ti yẹ. So ti gbọ́, ó ti yẹ. Mi ò fẹ́ kú ọmọ mọ́, ó ti yẹ. Ikú ọmọ yẹn lórí rẹ̀, ó ti yẹ. Sọ bẹ́ẹ̀, mi ò fẹ́ kú ọmọ mọ́.
Ó ti yẹ.
Ikú ọkọ yẹ lórí rẹ̀.
Ó ti yẹ.
Ee.
Mi ò fẹ́ kú ọmọ mọ́. Ó ti yẹ.
Ó yá ta ọkọ̀ sì dá ikú ọkọ yẹ lórí mi.
Ó ti yẹ.
Ó ti yẹ. Mi ò fẹ́ kú ọmọ mọ́.
Ó ti yẹ.
Ah, ikú aya yẹ lórí mi. Ó ti mi ò fẹ́ kú aya, ò fẹ́ kú aya mọ́.
Ó ti yẹ.
Ah, ikú ilé yẹ lórí mi o.
Ó ti yẹ.
Ìjàmbá mọ́tò ò fẹ́. Oh, ah, ikú ọmọ yẹ lórí mi.
Ó ti yẹ.
Má jèrè ọmọ mi. Má jèrè ọmọ mi.
Ó ti yẹ.
Ee, ikú ọkọ yẹ lórí mi.
Ó ti yẹ.
Mi ò ní fi irun dúdú ṣọpọ́ láyé tèmi o. Ah, ikú aya yẹ lórí mi.
Ó ti yẹ.
Èmi ni máa ṣe ìyá ọmọ mi. Ah, ikú ọmọ yẹ lórí mi o.
Ó ti yẹ.
Ó ti yẹ, ó ti yẹ.
Mi ò fẹ́ kú ọkọ mọ́. Ó ti
Oh, ikú aya rẹ̀ lórí mi. Ó ti yẹ. Mi ò fẹ́ kú ọmọ mọ́. Ó ti yẹ.
Somebody shout hallelujah. We are very grateful. I celebrate every one of you connecting with us. The Lord will bless your life. Aláàánú kan tó kàn fún ayé rẹ lọ́wọ́ yìí, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, bó ṣe ń kúrò lórí social media yẹn lọ́wọ́ yìí, kó máa bá a pàdé lórúkọ Jésù. Lórí September yìí, nínú September yìí, bó ṣe ń lọ, aláàánú yẹn tí ó gbọ́ gbogbo èrò ayé rẹ, ó yá, gbà á lórúkọ Jésù.
Amen.
Ó yá, gbà láàánú.
Amen.
Gbà láàánú.
Amen.
September yìí, ó yá, rìn kóore.
Amen.
Rìn kóore. Bó ṣe ń wọnú oṣù tuntun yẹn lọ, káàánú kó fọ̀hún fún ẹ. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. God bless you.